Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹfà nínú oṣù kínní ọdún 2026, ìyẹn the 6th of January 2026. Ó ní olórí oko àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àwọn ọmọ ogun orí ilẹ̀, Chief of Army Staff, ìyẹn Ọ̀gágun Waidi Shaibu, iná máa ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Niger, tó sì ṣàbẹ̀wò sí àwọn olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ìyún ajagunfẹ̀yìntì Ibrahim Badamasi Babangida àti ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, kó tó ṣàbẹ̀wò sí gómìnà Umar Bago ti ìpínlẹ̀ náà. Ẹ rántí pé lóṣù díẹ̀ sẹ́yìn ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yan ọ̀gágun Waidi Shaibu, ọmọ bíbí ìpínlẹ̀ Kogi, ló yàn gẹ́gẹ́ bí ọ̀gá àgbà sójà orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé látìgbà náà ni bàbá ọ̀hún ni ló ti ń ṣe àbẹ̀wò káàkiri sọ́dọ̀ àwọn èèyàn pàtàkì àti àwọn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé nínú oṣù kejìlá ọdún 2025 tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí ní ọ̀gágun Waidi Shaibu ni ló gbéra ló lọ ṣàbẹ̀wò sí Sultan ìlú Sokoto tó tún jẹ́ olórí gbogbo mùsùlùmí lórílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Saad Abubakar. Bẹ́ẹ̀ làwọn méjèèjì náà jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ètò ààbò Nàìjíríà àti àtìlẹ́yìn fáwọn ọmọ ogun Nàìjíríà. Ṣá ọlọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ìní Waidi Shaibu ló tẹ̀síwájú nínú àwọn àbẹ̀wò tó ń ṣe sáwọn èèyàn pàtàkì, tó sì jẹ́ pé ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam àti ajagunfẹ̀yìntì Ibrahim Badamasi Babangida ni ló ṣe àbẹ̀wò sí ní ilé wọn tó wà ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger. Lásìkò tó ń bá Babangida ṣèpàdé lọ́tọ̀ọ̀tọ̀, Abubakar Abdulsalam ní làwọn méjèèjì náà kan sára sí ìfọmọnìyàn ṣe àwọn ológun àti bá ṣe ń fẹ̀mí wọn lélẹ̀ fún ààbò àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n fún ọ̀gágun Waidi Shaibu ní àwọn àmọ̀ràn gẹ́gẹ́ bí ajagunfẹ̀yìntì táwọn náà jẹ́, àti láti tó túbọ̀ ṣe lákì pé kóun àtàwọn ọmọ ogun ẹ̀ kán túbọ̀ gbìyànjú sí i lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ àwọn ológun lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun Apollonia Anele, tó fi síta ló ti jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn àbẹ̀wò Waidi Shaibu sí Babangida àti Abubakar Abdulsalam, inú mà tó ṣe àbẹ̀wò sí gómìnà Umar Bago ti ìpínlẹ̀ Niger. Ṣùgbọ́n gómìnà Bago nǹkan ló bá Waidi Shaibu kọ́ ló gbà lálejò tàbí bá ṣe pàdé. Igbákejì gómìnà, ìyẹn ọ̀mọ̀wé Yakubu Garba, òun ló ṣojú ọ̀gá ẹ̀ tó gba Waidi Shaibu lálejò. Ọ̀gágun Apollonia Anele nínú àtẹ̀jáde tó fi síta wá jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí Waidi Shaibu tó ṣe àwọn ìpàdé tán ni ló ṣàbẹ̀wò sáwọn ọmọ ogun 31st, 11th and 18th Brigade tó wà ní ìlú Bídà ní ìpínlẹ̀ Niger láti ṣe kóríyá fún wọn àti láti ṣe àbẹ̀wò pàtàkì sí wọn.